Mi ì wá sínú ayé láti wá dalé ẹ̀ láàmú.
Baby, I'm 6 weeks gone.
6 weeks?
Is it true?
True that what? Pé kí ló ṣẹlẹ̀?
Adúrú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ, kó o tiẹ̀ lè pè mí kó jẹ́ kí n rí gbọ́.
Bí mo ṣe dúró yìí, ṣé mi ò tó ìyá ẹ lé?
Ìyẹn gbogbo lẹ fi tẹ́. Torí bí mọ́mí ṣe wà yẹn, ọmọ méje lọ bí. Kí ni wọ́n yẹ kọ́ bí wọn? Ó ti bírú yín dànù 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 dànù.
Nǹkan tí mo rí ní text message yẹn ni pé kílé aláyọ̀ mi kó má bàa dàrú, pé kí n wá rí òun kí n dẹ̀ má sọ fọ́kọ mi.
Ẹ̀yin ò ríyàwó yín, ẹ wá wá kiri. Lágbára Ọlọ́run ẹ̀ ní ríyàwó.
Olúwa o!
Tí bá jẹ́ àbúrò ẹ̀, ṣó máa ní kí n lọ ṣẹ́yún tó yẹ pé mi ò ní rí láyé mi tí wọ́n á jàjà ní fún wọ.
Pè mí, jẹ́ kí n fọ́ fún ẹ̀, má lọ sa àbí kó pé ọmọ ọ̀dọ̀.
Baby, mi ò lóyún sẹ́sẹ̀ àtọwọ́ mi sẹ́.
Mommy
will give me the phone. Hello? Mommy? Hello?
Ìyàwó yín nìkan kọ́ lẹ̀ ní o, àwọn ọmọ yín máa pòórá.
Ṣé kì í ṣe ìwọ ló fà á? No, you tell me. Irú ọkùnrin wo ló lè gbà wí?
O tó insist pé ò ní yọ, o fẹ́ ṣèkà ni, Ọlọ́run lè nígbà fún ẹ.
Mo ní ta ló fún ẹ lóyún?
Oh, Daddy. Tí mo ló gbọ́, ọgbọ́n mi tó fi o, pé ìní tèmi, ó lọ fún wọn lóyún síta. Fún kí ni? Tó bá gbé ọmọbìnrin wálé wá bá ẹ. Tó ní yes, mo fún wọn lóyún, mo dẹ̀ fẹ́ fẹ́ iṣu lọ́kà, kí ló fẹ́ ṣe sí?
Òkú ẹ̀gbọ́n ò lè ṣe kankan fún ẹ títí títí tí o bá eliminate ẹ. Tí n bá mú ẹ kúrò nílé ayé ìlọsọ̀run, màá wo bó ṣe fẹ́ gbádùn ilé aláyọ̀ yẹn.
Happy birthday to you. Wow. Happy birthday to you. Wonderful. Happy birthday to you, Daddy.
Adébánkẹ́ lorúkọ mi. I'm a student. Mo wà ní 300 level. Ẹ ṣé wo mi. Mi ò ní bàbá mọ́ láyé.
Kí lẹ wá ṣe ń bí báyìí?
Nílé bàbá rẹ̀.
Ṣé ìwọ ló ń bá sọ̀rọ̀ ni?
Ẹ má bínú mà, wọ́n ní báyìí dáhùn ni torí ìgbà tí wọ́n béèrè béèrè tó ní.
Tí kò lọ́pọlọ àbí?
Àbẹ̀gbé yọ́yọ́yọ́, ọmọ ajíbọ́sìn, ọmọ òwú, ọmọ àfọkọ̀làjà, kí ló dé?
Ẹ fi ọ̀nà odò tí lékeleke yín ti ń fọṣọ ẹ̀ tó ń funfun mú èmi àparò aláṣọ pípọ́n.
Ó dogun mani.
Lọ kọ list expenses owó school ẹ̀ títí tó láti sìn títí tó máa fi finish 400 level.
Ire tí ojú owó ń rí òun ni mo bá pàdé níbi tí mo lọ.
Mo má sọ fún anybody pé òun jayé bíi jayé ọlá yìí kan jayé ọ.
Ọmọ kékeré tàwa ká sọ̀rọ̀ lásán la mọ̀. Ṣéèfù.
Ṣòro ní bí èèyàn ń bá ẹkún wọlé kó má bá ẹ̀rín jáde, so mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ tì ni mo bá wa. Lóòótọ́ ó dá next week fún mi, but next week yẹn ti pẹ́ jù.
Sis, ẹgbẹ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
Exactly bí mọ́mí ṣe sọ yẹn náà ló ṣe sọ fẹ́mi náà.
Chief sọ fún mi wípé tí mo fi máa parí university education mi, kí n lọ list everything, àwọn máa san gbogbo ẹ̀ pátápátá.
Kúnlé, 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 àná burú. Ká ní pé mi ò gbà ẹ lọ́wọ́ sí, wọ́n máa ṣí kinní yẹn. Ẹ ó yá, ó yá, ó yá, yá, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Oúnjẹ yẹn máa tó jiná sí i. Ìgbà mélòó ló kù, ó máa jiná. Bàbá Níní Ọlá, ẹ wo, ẹ gbé Níní Ọlá wọlé kó sùn pẹ̀lú Kúnlé, tó ń jẹ bá dẹ̀ jiná, a máa jí wọn.
Jẹ́ n tún gbé wọn wọlé.
Ẹ gbé wọn wọlé.
Ìyá ìyá oníyá lọ́dẹ̀ wá òṣì òṣì oníyá nílé àwa o.
Kúnlé, Kúnlé, má sùn sí bíbá, bóyá dìde dìde, tó jẹ bá dẹ̀ jiná, a máa jí yín. Ẹ rọra o, ẹ rọra. Ádà.
Iṣẹ́ tí dá níbi ẹni dàgé, iṣẹ́ ní máa sọ funfun tó fi pọ́ abẹ́ òbí ó máa ṣe a ò ní jayé aláyé a ò ga ọ́.
Bàbá Kúnlé, Bàbá Kúnlé, Bàbá Kúnlé, ẹ̀mélòó ni mo pè yín?
Ẹ wo, ìyà yìí ti sún mi. Ìyà yìí ti sún mi. Ah, ìjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ wo, ká ní pé mi ò bá Kúnlé wí lẹ́ẹ̀kan sí i, ó má ti ṣí kinní yìí. Ṣé Kúnlé máa mọ̀ pé òkúta là ń sè nínú bíbá ẹ̀? Ó ti sún mi. Ó ti sún mi. Ìgbà wo ni mo mọ̀ tá fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ó ti sún mi.
Ìyá Kúnlé, torí tábà dàbí ọgbọ́n báyìí, àwọn ọmọ yìí ò ní mọ̀ ìpa wa náà ń gbìyànjú. Àmọ́ mo mọ̀ pé táwọn ọmọ ìbá máa fi jí láàárọ̀ ọ̀la, Ọlọ́run ọba tí mò ń sìn, mo mọ̀ pé á ti pèsè nǹkan tó máa jẹ. Má bínú ṣùgbọ́n, má bínú, mo mọ̀ pé Ọlọ́run máa kú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run máa kúkú jẹ́ kó dópin jọ́ kan.
Ìjọ́ wo la fẹ́ gbàdúrà dà? Ojoojúmọ́ náà ni mò ń gbàdúrà. Ṣojoojúmọ́ ni mo fẹ́ máa fi ṣe òkúta ni? Àná ó ti sún mi.
Ìyá, ìyá, oníyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́. Oṣù, oṣù, oníyá nílé àwa ọ́. Iṣẹ́ tí náà níbi ẹni dàgbé. Iṣẹ́ ní máa sọ funfun tó fi pọ́n abẹ́ òde.
Bàbá Kúnlé, kí ló ṣe Kúnlé? Ah, Kúnlé! Ẹlẹ́dàá mi o. Ah, Bàbá Kúnlé, àfìgbà tọ́mọ yìí mọ̀ pọ̀. Kúnlé! Ayé mi.
Kúnlé. Kúnlé, sórí ẹ má bínú. Sórí mò ń fi Ọlọ́run bẹ̀, mo dẹ̀ ń fi òru ọ̀gànjọ́ tá a wà yìí, mo fi ń bẹ̀. Àmọ́ jọ̀ọ́, kò jẹ́ ká wọlé, ká lọ sùn. Màá tètè jí jáde, màá lè sọ fún ìyá yín wípé kó ra ẹja àrọ̀ àbí tọ́kí kó sè fún yín. Jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé ká lọ sùn.
Ká ní mo mọ̀ pé ìyá ni máa fi jẹ wá láyé yìí, àbá ti má wà á dẹ̀ tí wá náà nìyẹn. Wàá gbé òkúta lé náà ẹni pé ń dáná. Ìgbà tẹ́ ẹ̀ ṣe bá fún wọn, kí lè máa ṣe fún àwọn ọmọ náà.
Kúnlé ọkọ mi, jọ̀ọ́ má bínú, dìde jẹ́ ká lọ sùn. Kúnlé.
Kúnlé, Kúnlé.
Tí kò sọ̀nà mọ́. Ẹgbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ̀nà ní. Ẹ̀yin máa ma ga o. Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sìn kò ní jálù wá o. Bẹ́wúrẹ́ ni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o? Onídàádáwọ́ onídàádúró kíbi kò dẹ̀yìn ọ̀ máa ń ga ọ́, ó sọ lọ́kàn mi kọ́. Ìyá, ìyá, oníyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́. Oníyá lọ́dẹ̀dẹ̀ wá. Òṣì, oníyá lọ́dẹ̀dẹ̀ nílé àwa ọ́. Iṣẹ́ tí dání bí ẹni dàgé. Iṣẹ́ tí máa sọ funfun tó fi pọ́n, tó fi pọ́n, abẹ́ òde. Ó máa ṣe, a ò ní jáyé aláyé. A ó ga ọ́, a ó máa ga ọ́. Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀tún wọ́n tún, wọ́n fòsì wòsì, ṣèbóyẹ kọ́ wọ́n mọ́ ìtẹ̀ lánìí. Síbẹ̀síbẹ̀ pàbó ló ń já sí o. Ẹ wá wá mi àmọ́ tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dábì dúró. Ó mà ṣe o. Ìyà kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa mú yangàn. Ànúṣe mi ọ̀. Ìyá, ìyá, ìyá náà ìyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́. Ẹ bá mi ṣàmì lọ́kùnrin lóbìnrin. Kò níyà nílé kò níyà nílé wa. Iṣẹ́ tí dá nílé wa. Ẹni dàgé. Tí dá nílé iṣẹ́ tí máa sọ tó fi pọ́.
Mami, kò máa ń ṣe ojoojúmọ́ ni mo lọ ibi iṣẹ́. A máa ṣiṣẹ́ ọjọ́ kan, àní ṣiṣẹ́ ọjọ́ kan oníṣẹ́ tí mò ń ṣe.
Kí ló dé?
Ṣé rí bí mo ṣe máa ń jáde lójoojúmọ́ tẹ̀ ń rí yẹn? Ọjọ́ tí mi ò bá ti níṣẹ́, màá lọ bọ́ọ̀rẹ́ mi tá jọ ń ṣiṣẹ́. Bó ṣe ₦100, bó ṣe 200, màá rí gbà lọ́wọ́ ẹ̀. Òun ni bí mo ṣe ń jáde. Mo sì wá ń wò pé kí ìrọ̀lẹ́ tí ẹ ṣe lù kó tó di pé màá bọ́ta lọ gbowó lọ́wọ́ ẹ̀. Kó má láàárọ̀ kùtùkùtù mo wá ń tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Dá kò burú. Ọlọ́run lè máa lọ́ba tó láyé. Akúkú ṣàánú wá jọ̀kanjọ̀kan.
Àdúrà tá a máa continue láti máa gbà náà nìyẹn màmí.
Màámi, mo ti ń lọ ibiṣẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ò lọ ibiṣẹ́ ni?
Ó kù díẹ̀.
Mo ń lọ ibiṣẹ́, màámi.
Ọlọ́run aṣọ ẹ̀.
Màámi, kò sí mọ́tò lẹ́yìn.
Mo mọ̀ pé wà á.
Mọ́tò lọ.
Mo ṣáà sọ fún ẹ lánàá pé ₦50 tó kù lọ́wọ́ wa ni. Èmi á jẹun, ẹ̀gbọ́n á jẹun, ìgbà tí wọ́n ti wá nǹkan kan jẹ.
Màámi kò lè gbé mi débi iṣẹ́. Kò lè gbé mi. Láti Ìjàyè dá Ege, ₦50 ò lè gbé mi.
Tó yẹ kó o bẹ́ mọ, òun ní kò lè gbé ẹ, kò lè tó ẹ.
Ẹ̀gbọ́n mi kò lè gbé mi.
O tiẹ̀ máa wò pé kí làwa fẹ́ jẹ nílé tó bá ti mú ₦50 tó kù nílé tó bá ti mú lọ. O ò yẹn.
Ń dà màámi fún mi, wọ́n bá lè jẹ.
Ó jẹ́ bí o bá má manage.
Kò lè wọ́n àmọ́ nǹkan kan bọ̀ bó ṣe ń lọ, kò sí nǹkan tó máa tẹ̀gbọ́n ẹ̀ máa jẹ nílé. Ṣó ti yẹ? Kò sí.
Ìyá mi náà ṣe.
Ọlọ́run aṣọ ẹ̀ lọ́ṣọ́ ẹ̀ bọ̀.
Àmì mà, ẹ̀gbọ́n mi, ẹ dáa.
Ojú Ọlọ́run bá pàdé. Hey! Tó Ọlọ́run ọba àlekè ọlá, ṣàánú wa o. Ṣàánú wa, rán láàánú sí wa nídìílé yìí. Rán láàánú sí wa. Tó bá wá jẹ́ pé ṣẹ̀ náà ni Ọlọ́run ṣe dáríjì wa. Àbí ta lè ní tá a ṣe gangan gangan báyìí tí ò tiẹ̀ wá dáríjì wa? Torí ẹ̀ wọ́n á fi wà wípé tá a wá yí nínú ìyà, tá a dágbádáyà, tá a wẹ̀wù ìyà. Ìwọ lọ tó jẹ alẹ́ ò bá tààrọ̀ mọ́ wa nínú. Kí ló dé, kí la ṣe?
Àti káàkó ẹ̀ báyìí, àti káàkó ẹ̀ báyìí, kò yé mi. Tó wáyé pẹ́ ṣẹ̀ fa gbogbo ètò tí ẹ ṣe lẹ̀, ìwọ náà wá kàn tiẹ̀ dárí ẹ̀ṣẹ̀ jì ọ́. Ṣé àwọn nìkan ni? Àwọn kan wà bí kò rẹ̀ tó yẹ pé wọ́n jẹ, wọ́n mu, wọ́n tún dàgbà. Báwo wà ní tí wọ́n ṣe tó jẹ́?
Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá o.
Àwọn tó ṣe tó ṣe This place not take care about why you are
Òṣì òṣì kò níyà nílé àwa o. Iṣẹ́ tí dá níbi ẹni dàgé, iṣẹ́ ní máa sọ funfun tó fi pọ́n abẹ́
Kò sọ torí pé kí tiwọn ni.
Madam, arákùnrin tí mo ní kó bá mi kógi mi, mi mọ ibi tó kógi mi sí, òun da.
òrí. Ó má ṣe a ò ní jayé aláyé a ó ga ọ.
Àwọn ọ̀rẹ́ nìkan kan nígbà yìí. Bàbá káfíńtà.
Ẹ má bínú ṣe bàbá Kúnlé ó ti bá yín kógi lọ tipẹ́.
Níbo lọ kó lọ?
Kọ́sọ́mà ó ti kógi lọ, bí ẹni ó kógi lọ náà ló kógi lọ.
Ibi tá a wà tá a rí wọn látàárọ̀ ẹsẹ̀ wọn kógi lọ. Ibo lẹ kógi mi sí?
Ibi tẹ́ ní já sí náà mo já sí.
Ibo lẹ kó lọ?
Ibi ṣọ́ọ̀bù tí wọ́n kù pupa tẹ́ fi hàn mí.
Ilé pupa ṣé mo ráyé pé ngbọ́ ọbẹ̀ ní ilé tí mo sọ pé kógi mi lọ ní pupa. Má bínú, má bínú, má bínú, má bínú, farabalẹ̀. Ẹ wá, kí ló ń ṣe yín náà? Tó bá ohun tó ń bá kéré lójú yín, ṣé kò pọ̀ létí yín ni? Ní ti orí Ọlọ́run ọba, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, níbo lẹ kógi yìí sí?
Gẹ́gẹ́dẹ́ kẹnu ẹ̀ jàre. Ṣé o ní pẹ́pẹ́lẹ́gbà ló bá sọ̀rọ̀ ni?
Àgbẹ̀lagbà wo àgbẹ̀lagbà lẹ ẹ lẹ pariwo pẹ́pẹ́lẹ́gbà látàárọ̀ tí mo ti ní kó bá mi gbé kó bá mi lọ já síbi tí mo ní kó já sí. Ẹ wọ́n mi lọ
Ṣé wọ́n fẹ́ nà mí ni?
Ẹ ó tó tó ó tó ṣé ẹ̀yin làkúlówó ni?
Ṣé wọ́n fẹ́ nà mí ní sí?
Ṣé ẹ̀yin làkúlówó ni?
Àti bí pé alájà ẹ má bínú. Ọ̀gá, ẹ júwe bẹ̀ fún mi, èmi ò lọ kó ṣọ́ọ̀bù pupa, màá lọ já sọ́ọ̀bù.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀sẹ̀ ń bá mi kógi fún ọ kọ́sítọ́mà mi, ẹ má bínú. Kò fún yín padà, kò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o, kò ṣèyàn bẹ́ẹ̀ o.
Ẹ ó tó tó ẹ kẹ́ mi sọ̀kọ̀ bẹ́ẹ̀ ní aago mélòó sí aago mélòó? Ó kéré tó pé mò ń pọn ilé àbí tí bá gbá yín ní etí.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, ọ̀ ń ṣọmọdé.
Ó dàbẹ̀ ya wèrè, ó dà.
Ṣé wọ́n fẹ́ ṣe gbá mi mọ́ láyé ẹ̀?
Èmi striker, ó dà pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ara.
Bẹ́ẹ̀ni.
Èmi striker.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹjọ́ gbà kó máa wà yín. Alájà ẹjọ́ kú, ẹjọ́ kú. Èmi gbà lára yín gbà máa.
Alábàjẹ́ ní kékeré a máa yọjú.
Ẹ má ṣe bẹ́ẹ̀, mo fọlọ́ bẹ̀ yín.
Alájà, wàláhì tó bá dánrú ẹ̀ wò kò ní ṣe mí.
Ìdààmú tó mú ya tí bàbá ṣe bóun ló padà dógùn dílé fọ́mọ.
Kò ní fẹ́ gbà. Bàbá Kúnlé kò ní fẹ́ gbà, tó bá ní fẹ́ bá dọ̀rú ẹ̀ ṣe
Ọ̀gá, ẹ dákun, ẹ má bínú.
Ó di ìlà ìró wà.
Ọlọ́run ìmọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Ń lọ bẹ̀ ní
Ẹ júwe ibi tọ́dọ̀ yín wà.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, a ò ní jìyà láyé wa o.
Wọ́n já lọ tó bá bí ìjà náà ẹ má kò ní wá bá gbà. Ẹ̀yin tó fẹ́ dá sọ̀rọ̀ ó dàgbà mọ́ tó bá gbá ilé ṣe máa fẹsẹ̀ lé
Òṣì kò níyà nílé àwa o. Iṣẹ́ tí dá níbi ẹni dàgé, iṣẹ́ ní máa ṣọ funfun tó fi pọ́n abẹ́ òbí ó má ṣe a ò ní jáyé aláyé a ò ga ọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́. Òṣì òṣì oníyá nílé àwa ọ́. Iṣẹ́ tí dá níbi ẹni dàgé, iṣẹ́ ní máa ṣọ funfun tó fi pọ́n abẹ́ òbí ó má ṣe a ò ní jáyé aláyé àmì ọ̀ ẹni tó ti jìyà rí láyé tó padà
Ẹ láago mélòó ni nílọ láti ìlú?
bẹ́ẹ̀ bá
Mọ́mí, ibi tó ti wá jìnnà ni.
Ẹ ibi tó ti wá jìnnà kó máa bọ̀ láti ẹni wu ẹ̀mí ò ránṣẹ́ kí àwọn máa bọ̀ láti fọ̀gọ́ kó wá cat work ó ti ẹ̀ kó débi. Èmi oníṣẹ́ fúnra mi gan, mi kì í sùn, mi kì í fi iṣẹ́ mi ṣeré. By this time of the day kó má tí ì débi báyìí láago mélòó?
a ò ní jìyà láyé wa o.
Ẹ má bínú mà.
Àmì ẹ̀ṣẹ̀ àkísà tí ló gbà rẹ̀ padà.
Bọ́lá àwọn ti ready. Lọ́gbọ̀n òun yẹn wọlé mi.
No, rárá o, mi ò lọ pẹ̀lú mọ́tò yìí.
Ó lọ pẹ̀lú mọ́tò yìí.
Bẹ́ẹ̀ mọ́tò daddy ni mo fẹ́ gbé lọ sí school.
Bọ́lá àwọn. Wọlé báyìí ká máa lọ kí n sì gbé ẹ lọ kí lọ drop ẹ náà.
No, I'm not going with this car. I'm going with daddy car and I'll drive it by myself.
Ah, Gbọ́láhàn, ṣo serious pẹ̀lú nǹkan tó ń bá mi sọ ni? O fẹ́ drive mọ́tò fún ara ẹ̀, ṣé wọ́n ló ń gbéra ẹ lọ sí school tẹ́lẹ̀ ni?
Kò wùn mí lénìí ni mọ́tò daddy mo fẹ́ bá lọ.
So tí dájú gangan ló fẹ́ gbé lọ àbí?
Yeah.
Ọ̀gá o. Mami! Mami!
Yes, Daniel.
Èmi ni mà.
Báwo ni, my dear?
Mo wà pa mà.
Kí ló ṣẹlẹ̀?
Gbọ́láhàn ló change ẹ̀ mọ́ mi lọ́wọ́ ń sìn, ó lóun ò bá mọ́tò ilé yìí lọ pé mọ́tò dájú gangan lòun fẹ́ gbé lọ sí school, bóun fúnra wọn dẹ̀ lòun fẹ́ drive.
Mọ́mí, yes, it's true. Mú ìfẹ́ nìyẹn. Nǹkan tó wù mí nìyẹn.
Àkànní kọ̀ọ̀kan mi, ọmọọlá. Ó kárí, my dear. Má mind ẹ̀. You know what? If at all, tó bá yẹ pé jet lọmọ mi fẹ́ gùn, ó wọ̀ tẹ̀. Torí tẹ́lẹ̀ máa ti dáàdì ẹ̀ ṣe ń ṣiṣẹ́. And you know what, Àkànní, mommy don't want to disturb you at all. Mi tẹ fẹ́ stress ẹ. Jẹ́ kó gbé ẹ. Torí ara iṣẹ́ ta gbà òun fún nìyẹn.
Ok, torí pé tí yín tẹ nǹkan tẹ sọ ló jẹ́ kí n gbà o.
Love you, darling. Ìwọ ló mọ bó ṣe kó bọ́ ọmọ mi sọ̀rọ̀. Next time kó máa pè mí yẹ, ṣó ti gbọ́? Ó dẹ̀ drive carefully o. Bọ́lá náà, darling. Love you. Mommy love you, darling.
Ẹni tó ti jìyà rí láyé mi tó padà dánlówó bẹ́ẹ̀ bá bí wọ́n ẹ̀yìn hàn mi wọ́n á rohùn wé wọ́n á rohùn sọ pé yá kì í ṣomi ọbẹ̀ o.
Bye bye. Ọmọ ńlá.
Adébẹ̀ this time láago mélòó?
A ò ní jìyà láyé wa o.
Ẹ káàárọ̀ mọ́mì.
Àmì ẹ̀ṣẹ̀ àkísà ti
Ẹ̀hẹ́n. Kí ló kiri fún? Nílọ́lá máa lọ lé yín, mi ò gbà ẹ́ mọ́.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ibi tí mo ti ń bọ̀ jìnnà.
Máa bẹ́ mi lẹ́gbẹ́ òṣì.
Àtìjà Ìsáyége ni mo ti ń bọ̀, ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú.
Ibi tó ní bọ̀ jìnnà. Kéèyàn máa bọ̀ láti Ifọ̀ kó máa cat work ní kọ̀ọ̀kan báyìí. Àti débi èmi oníṣègùn kì í fi iṣẹ́ mi falẹ̀. By this time of the day kó ṣe máa bọ̀. Kó wá máa bá mi sọ nonsense. Òórí ìfọ̀, òun ṣe gbádà jẹ. Ṣé mi ránṣẹ́ ni? Owó ni mò ń sọ fún yín o. Owó ni mò ń sọ fẹ́yìn méjèèjì, owó ni mò ń san.
Ẹ má bínú.
Mi ò gbà ẹ́ mọ́, máa lọ lé yín.
Ìwọ̀nba owó tẹ̀ ń fún wa náà lèmi àtàwọn fámìlì mi àtẹ̀gbọ́n mi tó mánéjì ni. Ẹ jọ̀ọ́ mà. Tẹ́ bá lé mi, kò sí nǹkan tá a máa máa jẹ, ẹ jọ̀ọ́ mà.
Ó tẹ̀ kó mò ń sọ fún yín. Jẹ́ kẹ́lẹ́ jẹ́ first and last tó máa ṣerú ẹ̀ fún mi. Má ever ṣerú ẹ̀ fún mi mọ́. Tó bá pẹ́ dé ṣọ́ọ̀bù mo bá da wàhálà fún mi àtẹ. Mo sọ fún yín.
Ìwọ náà, kí ló ṣe ẹ́ tó pẹ́?
Ó ṣàmọ̀ ibi tí mo ti ń rìn, ibi tí mo ti ń wá jìnnà.
Wàá tètè máa jí wọn.
ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́. Òṣì òṣì oníyá nílé àwa ọ́. Iṣẹ́ tí dá níbi ẹni dàgé, iṣẹ́ tí máa ṣọ funfun tó fi pọ́n abẹ́ òrí ó máa ṣe a ò ní jáyé aláyé àmì ọ̀gbà. Ẹni tó ti jìyà rí láyé mi tó padà lọ lówó bẹ́ẹ̀ bá bí wọ́n ẹ̀yìn hàn mi wọ́n á rohùn wé wọ́n á rohùn sọ pé yá kì í ṣomi ọbẹ̀ o. A ò ní jìyà láyé wa o.
Àkísà tìlù bàbá kó tó padà dá kìsà ọ́. Iṣẹ́ náà ni ó wà ó ní jìyà láì wá. Ó màmá ga ọ̀ wà nù ṣẹ̀mí ọ́. Ìyá ìyá oníyà.
Ọlọ́run mà ṣe o, Ọlọ́run ṣe o, mo dúpẹ́ o. Ọmọ mi á rí nǹkan jẹ, ọmọ mi á rí nǹkan jẹ. Wọ́n bá ra gàrí ike kan 500, ara ìlàjì ẹja kílò, ìlàjì kílò 300, àwọn ata 250. Màá dẹ̀ pé tó kù náà sọ́wọ́. Ṣé àní ká ṣe tiẹ̀ sí rí nǹkan jẹ? Bá dẹ̀ tún di láàárọ̀ ọ̀la, màá tún wá bò mí gbà. Mi nǹkan tún ní gbà bí ni. Ọlọ́run ṣe o.
Ẹ̀yin màmá ga o. Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sì kò ní jálù
Màámi, màámi, mo ti wò yín lẹ́kùlé, mi mọ̀ pé bíbá ilẹ̀ wà.
Bẹ́wúrẹ́ ni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀.
Irú owó mi Owó báwo màámi? Kí la máa jẹ màámi fi ń pa wá?
Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta.
Nǹkan tá a máa jẹ náà ni mò ń wò. Ṣó ti gbọ́?
Kò mọ bí o. Onídàádáwà onídàá.
Àìjẹta òun mo dá mi fi wá mọ́wọ́ mi kò mí wé mu wá. Àná náà mo tún mú wálẹ̀ mọ́ mú kù ẹ jẹ́jẹ́ fi wá ìrọ̀mọ́ mi wá wé tún mú wá. Òní bẹ́ẹ̀ mo wá fún àmì mọ́sá mi rìn wá jọ iye yọ wọ̀ dídó mọ́wọ́ mi kò mí.
Jọ mo fọlọ́run bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run. Jọ mo wò mo fi ẹ́ sọ́kàn gan. Má tún. Ọlọ́run àtúwọ̀ náà la ṣe rí jọ torí Ọlọ́run jọ. A máa fún yín lówó yẹn, má bínú.
Pupa là ń tà gbogbo ṣe rí wo ṣóbi yẹn bí yẹn wo kàkàtà yẹ gbogbo ṣe tó nígbà gbìgbà ìyà ẹ jẹ ẹ yìí wò pupa wọnú wọlé tọ wọ́n wọlé ń pọ̀ wọ́n òde wé ń pọ̀ lùyà àṣà tí wọnú náà mọ́wọ́ mi kò mí ẹ wọnú náà mọ́wọ́ mi kò mí.
Tí a máa fún yín, a máa fún yín lówó tí dáàdì mi bá dé láti sọ mi lọ.
Lùgbà wo ra ẹ lùyà.
Ẹ má bínú. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní wò pé èmi ni mo fà á. Tó bá ti di ọ̀la, mo lọ síbi iṣẹ́. Alẹ́ ilẹ̀ máa ṣújù kí tó dé. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa bọ̀ lọ́tùnla, ẹ máa bó oyin lọ́wọ́ màmí.
Ọ̀tún láì dàní pẹ́ jù wọ́n dẹ́rọ ní kúkú sọ́dọ̀ sẹ́ wa lùyà. Ojú ò tiẹ̀ tójú bá tiẹ̀ bó ṣe rí ìwọ ọkùnrin ojú ń dun ọmọkùnrin báyìí ó wá sọ̀rọ̀ pé kó bá di ọ̀túnla ojú ò tiẹ̀ tiẹ̀ iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ̀ tó kó òṣìṣẹ́ tó bá di ọ̀túnla màá fún ẹ lówó irú ẹ̀ náà ń sọ olóòórùn ojú ò tiẹ̀ tiẹ̀ àyà ò já ẹ ó wá ń sọ̀rọ̀ bí ẹni tó níṣẹ́ gidi lọ́wọ́. Ọkùnrin máa tẹ máa bó gbé à iṣẹ́ wà lọ́wọ́ mi iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ wọ́n wá gbọ́ o gbogbo eléyìí tó ń sọ yẹn ò rí mi tó bá mọ̀ pé o fẹ́ sanwó o fẹ́ san gbèsè wọlé kó mówó jáde kó fún mi torí mi ò rán yín iṣẹ́ o òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ ẹ̀ẹ́dẹ̀ lè sọ mí dàbí bẹ́ẹ̀ ṣe dà olóòórùn gbogbo ẹ tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni òun lọ̀rọ̀ yín ìyá ò tajà ìwọ ò tajà ìtọ́jú bèbè inú yín náà ò tajà òṣìlẹ̀ pọ̀pọ̀ tẹ kó sínú ilé ẹ wá kóra jọ bí iná orí ẹ̀yin olórí burúkú gbogbogbò akẹ́ṣìgbèrò.
A máa fún ìjọ torí tọlọ́run ṣàánú mi, ṣàánú mi jọ. Ọlọ́run ní dá yẹ̀yẹ́ sílẹ̀.
Mo ti gbọ́ mọ̀mọ́ sórí èmi ò bá yín jà o mi dẹ̀ bá wọn pa ewo jọ́pọ̀ ẹ bá fùbẹ́ wa mọ́wọ́ mi kò mí àbí ó wá dáa ní bá fùbẹ́ ní ọ̀tún la Ondo ní bá fùbẹ́ ní ọ̀tún la mo tún tún pé Ondo ní bá fùbẹ́ ní ọ̀tún la sẹ́ ní bá mọ́ ní bá múlé mọ́wọ́ máa jẹ́wọ́ wọ̀n wọ́n àwọn ọmọ fi wàhálà bí dùndú bìlísà fún bẹ̀bẹ̀ á san lọ́rọ̀ ìjẹ́ ìṣọ́ àwọn wọ̀lé tọ̀ wọ́n òótọ́ mo kí aṣọ gbọ́ gòdè tí gòmí.
Bàbá ń tọpasẹ̀ ọ̀nà lọ tọ̀nà bá wá pín tí kò sọ̀nà mọ́. Ẹgbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ̀nà ní. Ẹ̀yin máa mà ga o. Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sì kò ní jálù wá o. Bí ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́.
Madam Ekason, ẹ jọ̀ọ́, mo lọ sí number 23 Adébáyọ̀ Street.
Johnson tó wà wájú yìí, First Street.
Oh, okay. Say this junction or the next one?
First one.
Okay, first one. All right. Ẹ ṣé gan, thank you very much.
Ìyá oníyà lọ́dẹ̀dẹ̀ wá. Àmì Oníyà nílé wa ilé àwa. Iṣẹ́ tí náà ní bí ẹni dàgé. Iṣẹ́ ní máa ṣọ funfun tó fi kọ́. Abẹ́ òde ó máa ṣe. A ò ní jáyé aláyé. A ò ní jáyé aláyé. Ó ga ọ́. Bàbá ń tọpa tẹ̀ ọ̀nà lọ tọ̀nà bá wà pé.
Ẹ̀yin méjì náà ni.
Bẹ́ẹ̀ni mà, ẹ káàsán mà.
Ṣé wàá pa? Ẹjọ́ mẹ́ta.
Yes ma.
Ṣé nǹkan ni mo pàdé ní the last time? Tí mo bẹ̀rẹ̀ address lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni, ẹ káàsán mà. Bẹ́ẹ̀ni. Báwo ni ṣé wá gẹ̀ẹ́tì bẹ̀yẹn?
Yeah, mo get bẹ̀yẹ.
Rárá mà.
Àbò all the time tí wọ́n ń kọjá ládùúgbò yìí ni mo máa ń rí yín.
Street wa lélẹ̀, mò ń bọ̀ láti ibi iṣẹ́.
Oh, I see. Ẹ ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. A young pretty lady kò yẹ kó wà under sun like this. Get into the car. Ẹ wọnú mọ́tò. Ah ah. Ẹ̀yin tẹ fine bye.
Bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀.
Ah ah. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o?
Ah ah. So ká ní mi ò gbé yín bá ṣe máa lọ nínú òrùn nìyẹn.
Kí la fẹ́ ṣe? Ó ti mọ́ra.
Ah, ẹ má yẹ kí mọ̀kú mọ́ yín lára o. Well, ọlọ́pàá sọ fún mi lẹ́ẹ̀kan, ṣé ẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ní àbẹ́ ẹ̀ lọ ibi iṣẹ́?
Mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni.
Okay. Ah, ṣé oil company lẹ ti ń ṣiṣẹ́ ni àbí báńkà ni?
Mo kàn ń manage ibì kan.
Manage.
Bẹ́ẹ̀ni.
Ah,
Fífúdọ̀ gan. Ṣé à manage ibì kan ṣá?
ẹ̀yin tẹ fine báyìí, ẹ wá máa lẹ́ẹ̀ manage. Ah, hey, hey. Ah, mo mọ̀ pé gbowó tó kéré jù, wọ́n á máa fún yín bíi one hair.
7,000 náà fún mi bẹ́ẹ̀.
Seven what?
Bẹ́ẹ̀ni mà.
Àǹtí ẹ fọ́n nìṣà. Ah, owó tí mi fi ra oúnjẹ fún ajá mi lé nìyẹn màá ní. Well, ju gbogbo ẹ lọ, èmi like yín, then I love your skin. Mo jẹ́ wá wò ó pé ah, a pretty lady like you, kí lè fi máa ṣe lọ́ndà oòrùn? And èmi fẹ́ connect yín ni. Ṣeré mi gẹ́gẹ́ tẹ̀ ń wò yìí, èmi tẹ̀ ń wò yìí, I'm a business lady. Káràkátà, gbogbo tó bá ṣáà ti máa di owó, òun lèmi máa ń ṣe. Mo jẹ́ máa ń connect àwọn babes. Àwọn babes tó ti nu babes jáde tó ń ṣe àwọn olóòórùn o. But tí bá gbé ìjà àwọn ayé kan, ah, ẹ̀yin kò máa mọ̀ pé ayé foreign lélẹ̀ kò ń ṣe ayé local man. Ṣọ́rí a trip lásán tẹ́ bá lọ, at least tí mi ò bá ní exaggerate, wọ́n yìí fún yín ní 2M or 3M. Ẹ wá ń san àwọn owó àwọn chicken change. Ah.
Láti lọ máa bá yín ra bàtà àbí gold.
Bàtà kẹ́ sọjí màá ní ẹ má wọ̀rọ̀ ayé máa sọ̀rọ̀ ju báyìí lọ. A máa sọ gbogbo ẹ̀ tá a bá tún ríra ṣẹ́ gbọ́.
Okay ma.
Máa fún yín ní business card mi.
AJ.
J-boy, Jao, hey!
Èmi ni ẹ máa kí n parọ́ fún ẹ, AJ. Tó ṣe wà iyọ̀ ní ẹ nínú ayé àwa ọkùnrin. Kò sẹ́yàn tó máa mọ̀ ẹ́ tó máa fẹ́ fi ẹ́ lẹ̀ nítorí pé ìwọ gangan ló máa ń fàdùn sínú ayé àwa tá a wà lórí títí báyìí. Ìwọ gangan lọ́sítíjì tá a fi ń mí. Ìwọ ló máa ń jẹ́ ká sustain. Ṣé o mọ̀ pé kò sáǹfààní owó tá a bá ti fi rí nǹkan jẹ? Èèyàn ní èmi àti pàdé mi kan ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ńgbà tá à ń bọ̀.
Are you sure?
Yeah. Mo ní kò sígbà tá a lè dọ́dọ̀ ẹ̀, àwọn èdè tá a máa ń rí, àwọn tá a rí ni àwọn tí tún wọ̀n lẹ̀, mi ò rá àwọn eléyìí rí o.
Ṣé àwọn babes mi? Àwọn ọmọ mi tó ta lẹ́nu. Oh yeah, introduce yourself.
Well, orúkọ tèmi ni Marvelous.
Marvelous. Wow. O marvelous lóòótọ́. Àtàwọn ìbejì wọn mi ò mọ Táyé, mi ò mọ Kẹ́hìndé.
J-boy ò lè change.
Wọ́n ṣàjọra wọn.
Tell us your name.
Kíkẹ́, Kíkẹ́ lowó kọ mi. Ah ah, I can see. Àwọn kan jàre.
Becky lorúkọ mi.
Becky lowó kọ mi.
Àwọn ṣeré òun tiẹ̀, Becky, actually, òun ọmọ Igbo ni but
Níníọlá.
Ah ah.
mo gbọ́ Yorùbá.
Ẹ̀dẹ̀ ṣe ti chain ọ̀run yìí. Àwọn kọ́ o, gentle lady.
Níníọlá lorúkọ tèmi.
Really?
Get up. Ṣé o go swag tiẹ̀ náà?
Mo like láti rí 360.
Come here, ṣọ́ra gbé. Mo fún ẹ.
Ah!
Kí ló tí rí?
Níní ọlá ni lóòótọ́. Ẹ jókòó. Ẹ jẹ́ kí ló yẹ.
Iṣẹ́ tí dání bí ẹni dàgé.
Yeah, ẹ̀yin ladies, ọmọ máa rán AJ sí everybody. Ẹ má mind o, ó ti yé yín. Gbogbo wa náà ni ìlú ṣì máa kàn. Ẹ ṣáà mọ ẹ̀dí Àbújá, ẹnìkan ò lè jẹ́ tán. Ìwọ náà ṣáà mọ̀ pé gbogbo mọ́kà tó mọ̀ rọrùn àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ló dáwọ́ dúró. A máa ní láti ra ta ó yẹ. So that màá lè jẹ́ kó mọ ìlú tí mo fẹ́ lù gangan. Yeah, ẹ̀yin babes, ẹ má kà á náà, gbogbo ara máa ṣe oríire iṣẹ́ gbọ́. Mo máa rán òun sí nígà. Jẹ́ ká gbé ẹ ra o. Ó ti yẹ. Jẹ́ ká rí ẹ.
Ẹ̀yin máa
Báwo ni àwọn ṣáà mọ̀?
Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sìn kò ní jálù wá o. Bẹ́wúrẹ́ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o? Ah, onídàádáwọ̀ onídàádúró, kíbi kò dẹ̀yìn ọ̀ máa ń ga ọ́, ó sọ lọ́kàn mi kọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá ọ́.
Débọ̀, ojú mi dojú ẹ o.
Ó yẹ kó mọ̀ kó máa enjoy náà rẹ̀ náà. Tóun náà bá yá ti ṣọmọ dáadáa. Come on.
All right. Ó pè mí o ṣùgbọ́n. All right, darling.
Wọlé sí
Take care.
Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀tún wọ́n tún wọ́n fòsì wòsì ṣe bóyá ẹ̀kọ́ wọ́n mọ́ ìtẹ̀ lánìí.
Hello ma, ẹ a wà ní side ẹ̀yìn Jàǹkàrà yẹn ni wọ́n ní àwọn guys kan misbehave ní area abẹ́yẹn lánàá ni ma.
Ẹ wá wá bí àmọ́ tó ń sùn
Okay ma. Okay, no problem ma. Okay.
Ọlọ́run jọ̀wọ́ dábì dúró. Ó mà ṣe o. Ìyá kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa mú yọ̀bọ̀.
Ah, student ni wá, àdúgbò yìí là ń gbé, ó yẹ kẹ́ mọ̀ mí dáadáa.
Ah, student.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, student.
Hello, how are you? All right, all right. Okay, you can go. You can go.
Ẹ ṣé gan.
Hey, stop there, stop there, stop there.
Wọ́n ti dá wa dúró ń sìn, a dẹ̀ ti ṣàlàyé fún wọn, ṣẹ́ gbọ́.
Mi ò sọ pé àwọn èèyàn ò dá ẹ dúró. Èmi sọ fún ẹ pé kò dúró, so kí ló kàn mí pẹ̀lú pé wọ́n ti dá ẹ dúró? Kí ló wà ní save yẹn?
Kò sí nǹkan kan nu boot wa, kò dẹ̀ sí nǹkan kan nu save wa sà.
Calm down, ẹ bọ́lẹ̀ nà. Sá. Ẹ bọ́lẹ̀.
Calm down.
Ẹ sà, nǹkan tí mò ń ṣàlàyé, ẹ ní sọ̀rọ̀ sà, ẹ jẹ́ kí n kàn bá yín sọ̀rọ̀ sà. Ṣẹ́rí save ẹ CD la máa ń kó síbẹ̀ sà. Ẹ̀gbọ́n yẹn mọ̀ wá dáadáa, àdúgbò yìí ni mò ń gbé. Tó bá kẹ́ mọ bàdá Sọ́líù.
Number 10.
Ní street.
Fira yẹn lọ́kàn balẹ̀, èmi
All right, sir.
What is this? Hey! Tó bá move, wọ́n fi bọ́ fọ́ orí ẹ̀ dànù.
Wọlé sínú mọ́tò.
Ẹ jẹ́ kí n kọ̀ rí yín sà.
Fún kí ni? Ó yá, wọnú mọ́tò yẹn.
Ọkọ, ẹ jẹ́ kí n rí.
Wọnú mọ́tò yẹn, you are very stupid. Sergeant Kule, arrest him.
Ẹ ní láti ní sùúrù. Students ni wa, number 12 Jagunmólú mẹ́ òun là ń gbé, kò sẹ́ni tí ò mọ̀ wá bí báyìí náà.
Tell me we get inside. Inside. Má fi bọ́ fọ́ orí ẹ̀.
Yẹn náà bọ́pọ̀ ló bá ti jọ pọ̀npọ̀ yẹn máa ń gbèjù sílẹ̀.
Keep shut your mouth.
Kí ló ṣe yín? Ẹ wo, ẹ wo.
Ọkọ, ẹjọ, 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 torí Ọlọ́run. Ọkú, ọkú.
Bàbá ń tọpasẹ̀ ọ̀nà lọ́tọ̀nà bá wà pé kò sọ̀nà mọ́. Ẹ̀gbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ́ lọ́wọ́ ní.
Wọlé sínú mọ́tò with what of you? Wọlé sínú mọ́tò. Má fi bọ́ fọ́ orí ẹ̀.
Ẹ̀yin máa ma ga o. Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sìn kò ní jálù wá o. Bẹ́wúrẹ́ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn
Láti Abuja yẹn, at least for now, yẹ kó wálé pẹ̀lú èmi àtàwọn bíbí ẹ̀.
Sórí gbogbo ìrìn tí mo fẹ́ rìn yìí náà, tí mo máa wá sincere pẹ̀lú ẹ̀. Èmi náà mọ̀ wípé ó jẹ́ kí n relax pẹ̀lú ẹ̀ lé. But ibi tí mo lọ wà very important. And I'm promising you, mi ní pé I'm not going to stay long. It's just for the favor of you and my entire family. Okay? So let me just go quickly and come back. But do me a favor. You know what I mean?
Oh, for trust me, my packing, they're very lovely.
Ó mọ̀ pé mo like àwọn nǹkan jíjẹ bí I trust you.
Oh, darling. Yeah.
That's my angel.
Yeah.
Let me go quickly, okay?
Okay, darling.
Take care of yourself.
I'll do.
All right.
Yeah.
Hey guys.
Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀ tún wọ́n tún, wọ́n fò sí wò sí. Ṣèbó yẹ kọ́ wọ́n mọ́ ìṣe lánìí.
Okay, darling. Bye-bye. You guys take care. Bye-bye.
Síbẹ̀síbẹ̀ pàbó ló ń já sí o. Ẹ wá wá mi àmọ́ tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dábì dúró náà.
Mo dárò láyé mi, mo ní ti rí.
Ìyá kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa fún yàn.
Mo dárò ọmọ mi ò lè, ọmọ mi ò kì í jalè, ọmọ mi ò kì í jalè láyé mi o.
Àtúnṣe mi ọ̀. Ìyá náà
Bá mi o.
ẹ bá mi ṣàmì lọ́kùnrin lọ́sìn
Mo gbé láyé mi, mo gbé, mo gbé, mo gbé. Ibo mo ti fẹ́ rówó báyìí, ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Madam?
Àmì ṣe, àmì ṣe, àwùgà.
Kí ló dé tí ẹ ń sunkún? Ẹ sunkún rìn ni. Ah, it's very dangerous, you see. Kéèyàn máa sunkún rìn báyìí kò wá okay. Ṣé kò sí?
Bàbá mi, ọmọ mi ni wọ́n mú. Wọ́n náà mú pẹ̀lú àwọn kan tí wọ́n ní wọ́n ń jalè. Ọmọ mi ò jẹ́ kí n jalè. Ibi iṣẹ́ òòjọ́ ọmọ mi lónà àti ìjà tí mo ló bá káàkiri. Ọmọ mi ò kí ń jalè. Ọmọ mi ò jalè.
Ẹ wọ́n láti jẹ́ wípé wọ́n try láti rope ọmọ yẹn ló máa jẹ́. But ìyẹn wá ní kẹ́ wá máa rìn nínú òrùn, kẹ́ máa sunkún, kẹ́ máa bara jẹ́. Ẹ mọ̀ pé ó máa affect health. Ẹ tó bá délẹ̀ tán sí, ẹ mọ̀ pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa jù yìí lọ. Ẹ take it easy o. Àbúlẹ̀ tí lè máa bọ̀ báyìí tó rùn yín mú báyìí ẹ́.
Ẹ ṣé, police station ni mo ti ń bọ̀. Wọ́n ní kí n lọ wá owó, kí n lọ fi gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tó dájú dáadáa, òun ló lè gbà ọmọ mi kúrò níbi tó wà. Ọmọ mi ò sì kí n jalè àti ìjà tí mo ló bá káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Okay. Kò sí problem. Nǹkan kan tí ẹ máa ṣe fún mi ni wípé ẹ máa wá rí mi ní àárọ̀ ọ̀la, first thing tomorrow morning. Yeah, this is my card. No. Ah, no, ẹ dìde.
Ẹ ṣé, ojú òní tì yín.
Ẹ embarrass mi bẹ́ẹ̀ yẹn, dìde, ẹ dìde. I give some cash for you, yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ní sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá yín wá owó díẹ̀ kẹ́ fi gbé taxi, okay?
Ẹni tó ti jìyà rí láyé mi tó padà dánlówó bẹ́ẹ̀ bá bí wọ́n ẹ̀yìn hàn mi.
Kẹ́ fi gbé wá rí mi lọ́rọ̀. Ẹ manage token yìí kẹ́ fi gbé cab wá rí mi láàárọ̀.
Wọ́n á rohùn wí, wọ́n á rohùn sọ pé yẹ kí n ṣomi ọbẹ̀ o.
Ẹ ṣé, aláàánú ní fẹ́ iná. Gbogbo ibikíbi tẹ́ bá dé báyìí, ẹ máa rá láàánú.
A ò ní jìyà láì wá o.
Gbogbo ibi tó dẹ̀wù káwọn ọmọ yín wà, aláàánú ní jìnnà sí wọn. Ẹ ní pàdé àgbákò.
Àmì ẹ̀ṣẹ̀ àkísà ṣì ń gbà rè kó tó padà dá kìsà o.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ ṣé.
Iṣẹ́ náà ni o, wa ò ní jìyà láì wá o. Ó màmá ga ọ̀ àánú ṣe mí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé o ẹ̀kọ́ àdọ́tí?
Ẹ má sunkún mọ́. Gbọ́láhàn wa náà, ẹ má sunkún.
Ẹ ṣe máa. Mọ̀mí, ẹ máa sunkún mọ́.
Gbọ́láhàn wa náà ní sunkún mọ́.
One day your daddy leave us. Who will be like your dad? Who is going to be my husband?
Sorry.
Mommy, don't cry again.
Who is going to be my husband?
Ó ti tó, madam, ẹ yé sunkún. Iwájú tán kọjú sí àdá, Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí.
Ó ga gan, ṣé bí kú ṣe máa ń pààyàn náà nìyẹn? Chief tí mo ṣì rí lánàá, tí mo rí wọn tó ń jáde nínú mọ́tò, ó máa lágbára gan-an.
Èmi náà rí wọn lánàá. Èmi náà rí tó gbé mọ́tò wọlé o.
Ikú dóró.
Àṣé béèyàn ṣe máa ń kú nìyẹn sá.
Ẹ káàsán.
Abẹ́ rí wọn lánàá ni.
Ah, bọ̀dà, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ìjà rẹ̀. Ẹ bá mi sọ fún ṣèfù pé mo ti dé.
Ṣé rí ni?
Kí lẹ yẹn? Kí lẹ rí?
Bákan tètè jí lára tàbí pé shift.
Ẹ jọ̀ọ́ bọ̀dà, ṣebí ẹ̀yin mọ̀ mi, ṣebí ẹ wo káàdì, ṣebí ẹ̀yin lẹ fún mi lánàá tẹ́ ẹ fún ṣèfù tán fún tán ní kí n wálé ní, ẹ̀yin lẹ fún mi lówó, ẹ̀yin lẹ fún wọn lówó tán fún mi.
Ṣe rí, ẹ wò, ẹ máa farabalẹ̀ ni, ẹ máa ní sùúrù gidi gan. Àsùn lẹ́yìn lè wo èèyàn lè rí tí kò ṣe láéláé.
Ẹ sọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, ẹ sọ fún mi pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ lọ, ẹ ṣe bí káàdì tó fún mi lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé ẹ jọ̀ọ́.
Àwọn náà là fún ìyàwó wọn wà lókè tó ń sunkún.
Ẹ̀yin máa ma ká o.
Ẹ̀yin nìkan kọ́.
Níbo ni ibi tí ń wá?
Mo dáná, mo dáná, yẹ́ mo gbẹ,
Àjálù lọ́tún lọ́sìn kò ní já
Ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù ṣẹgbọ́n, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, Ọlọ́run máa ṣe lè tó dáa fún
mo ti gbọ́, mo ti gbọ́.
Ewúrẹ́ ní bá ṣe lè jẹun sí ló yẹ ká mọ̀
Ọmọ ló tún pariwo ń bẹ̀ yẹn.
Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta.
Ọlọ́run máa ṣe lè tó dáa fún yín.
Máa
Wọ́n èsì tá làwọn.
Ara àwọn tó ń fún appointment pé kán wá láàárọ̀ iná ni.
Onídàádáwọ̀ onídàádúrà kíbi kò dẹ̀ yọ.
Mo gbẹ aláàánú mi, ọlọ́mọ fi kú pa aláàánú mi o.
Yá.
Yẹ́ mo ṣe mo ṣe tí ó dáríjì mí, ọlọ́mọ fi kú pa aláàánú wa o.
Iṣẹ́ tí máa di bí ẹni dàgbé, iṣẹ́ tí máa sọ tó fi bọ́ tó fi bọ́ tó fi bọ́. Ó máa ṣe a ò ní jáyé aláyé.
Ọkọ mi, Àdìgún òkò, ọmọ olókùn ẹsẹ̀ Ìbàdàn tí bo olókùn ẹsẹ̀ Ọ̀yọ́ ló jẹ́.
Grandma. Mò ń jẹ́ grandma.
Pàǹpà rẹ̀ mú, pàǹpẹ̀ lórí ẹ̀.
Grandma, ẹ̀rọ yìí ò lọ.
Ẹ̀yin bá tún pè, bá tún.
Ẹ jẹ́ n tún báyìí.
Ẹ mọ bí ògùn nípa bì. Òun náà ló lè wá yanjú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Grandma, n tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ń sọ fún mi wípé kò pa. Ó dàbí pé òun ò lo nọ́mbà yẹn mọ́.
Òun ò lò mọ́ bíi ibò. Ṣé ò ní bá ń lọ ọ̀tá báyìí?
Ẹ jẹ́ n tún gbìyànjú ẹ lẹ́ẹ̀kan sí o, grandma. Màmá, nǹkan náà ló ń sọ fún mi o. Pé àwọn ò lo nọ́mbà yẹn mọ́ rárá at all.
Kò láti wá sí ní ìsìn. Gbogbo àwọn tó wá lórí ọ̀rọ̀ ilẹ̀ bàbá rẹ̀, òun nìkan náà ló lè yanjú rẹ̀. Bóun ó ṣe wá ṣe ní ìsìn wò Ọlọ́run.
J-boy, tí o bá cooperate pẹ̀lú mi nínú IG, wọ́n ti ṣàánú ẹ̀.
Màá cooperate pẹ̀lú yín, sir.
Jẹ́ kí n fún example kan. There was a time tí mo wà ní operation. Mo dẹ̀ arrest àwọn máa nǹkan, mo bá ọmọ kókó nínú mọ́tò wọn. Nígbà tí wọ́n dẹ̀ jẹ́wọ́ fún mi pé àwọn ẹni báyìí ló rán wọn, ṣé mi ò padà fẹ́ nìyẹn sílẹ̀ nígbà tí mo mọ̀ pé òun kọ́ ló rán ẹ̀? Mo dẹ̀ ń bá ẹbí látẹ̀kàn pé kò jẹ́wọ́ òun ni wọ́n jẹ́ bàbá àsàlà àti àwọn òun ni ẹjọ́ ń ṣe iṣẹ́ ìkósọ́bi tí wọ́n wà. Ká ló kó àwọn tó kù kí lè free ìwọ kó máa lọ́n tiẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, gbogbo nǹkan tí mò ń sọ fún yín láti ilẹ̀ náà, mò ń try láti jẹ́wọ́ fún yín náà ni, but ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ méjì tó kù tí mi ò tí ì ráyè sọ fún yín. Number one, Gẹ̀ẹ́sì yẹn tẹ́ mú mọ́ wa yẹn, wàláì tàláì kò mọ nǹkan kan nípa movement wa rárá. Mo kàn gbé lólóṣó ni. Wàláì tàláì, mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán gan. As a matter of fact, mo kàn fẹ́ lọ drop ẹ ni. Mi ì tí ì fún lówó gan. Mi ì fún ní ₦1 rárá kó tó di pé ẹ dá wa dúró. Kọ̀ra ìfẹsẹ̀ sí ni, kò kí ń ṣe ọmọ ọlọ́pẹ́ rárá, kò mọ bó ṣe ń lọ. Èyí tó dẹ̀ jẹ́ òótọ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé mi ì lẹ́nì kankan tó rán mi, fúnra mi ni mo ń ránra mi. Mo kàn ń ṣe àwọn ọdán yẹn náà ni láti lè máa fi sustain as ọmọ ọgbọ́n ìgbà tó yẹ pé kò sí anybody àfọ́lọ́hun. Mo kàn fi ń ṣe màrí máa jagbà ni. Ẹ jọ̀ọ́, mo ti jẹ́wọ́ ń sìn yẹn, kàn free mi kí n máa lọ. Èmi gan tí n bá rí yín lọ́la, màá kí yín wàláì tàláì.
J-boy, ó dẹ̀ mọ̀ mí ni o. Tó bá jẹ́ pé o bá mọ̀ mí dáadáa, gbogbo bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ tó ń insist pé o fẹ́ jẹ́wọ́ yìí, ààbọ̀ tí wọ́n náà máa gbádùn mi. Bí mo ṣe burú tó láyé bẹ́ẹ̀ náà ni mo ṣe nice tó. Since tó jẹ́ pé o insist pé o fẹ́ jẹ́wọ́. Very stupid.
Ọkùnrin jẹ́ ọkùnrin. Ọkùnrin jẹ́ ọkùnrin. Ọkùnrin jẹ́ ọkùnrin.
Ìyá Kúnlé, mo ní kó ṣe sùúrù fọlọ́hun, ṣe sùúrù fọlọ́hun o. Ọlọ́run ṣàríwá láàyè tá a wà ẹ̀wọ̀n náà ní ọ̀yọ́ wa nú ẹ o. Wọ́sítà bí sọ́bìrì wọ́sálàt, ẹ máa wá ìrànlọ́wọ́ Ọlọ́run nípa ẹ máa ṣe sùúrù àti máa kírun ni o. Ṣe sùúrù fọlọ́hun, tá a bá ń bẹ lọ́run á ṣe sùúrù fún o. Ṣe sùúrù.
Ẹ̀ńtọ́ náà tó rọ́ sí mi, ó tún ṣe wá láàánú. Ó tàn mí tún fún ṣọ́ọ̀lì tún kú.
Ọlọ́run ọ̀kadàrà ni ìrànlọ́wọ́ Ọlọ́run èkú èèyàn ní kú. Ọlọ́run ọ̀kadàrà pẹ́ni tí ó ràn wá lọ́wọ́ nù. Àní kò ṣe sùúrù. Wọ́n fọmọ rẹ lẹ̀ o, wọ́n filẹ̀, wọ́n filẹ̀.
Màámi, láti ẹ má bínú sí mi. Ẹ má bínú, mo mọ̀ ọ́ rí.
Ọmọ àlè ni ọ́. Ìwọ yìí ṣe ọmọ tèmi bí, ọmọ àlè ni ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi bẹ̀ dáàdì kan má bínú.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ akọni tàbí ọmọ ọjọ́ mẹ́jọ.
Ó ní kí n máa bẹ̀bẹ̀ wọn, ṣebí wàá tẹ̀ ti jẹ́ kó sọ̀rọ̀ náà. Ó jẹ́ kó sọ̀rọ̀ náà.
Àti ẹ̀sìn tó lè jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ọpẹ́ ló yẹ ká máa dá.
Ká dúpẹ́.
Ẹbí.
Ó dáná àdúpẹ́, àdúpẹ́ fọlọ́run. Àmọ́ ọmọ àlè lè yìí, èmi ò mọ bí o ti gbé yìí wá. Wà ẹ jẹ́ ń bí ọ. Ijó ni ìyá rẹ̀ jáde nulẹ̀ yìí tó kọjá aago 7 kó tó wọlé.
Rárá.
Ijó lè mi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ sọmọ bíi.
Òun náà wo bó ṣe múra, bó ṣe múra.
Àwa ń kó ọmọ àwọn tí ẹ ń lò mọ́. Ṣé o ti ń jalè ni? Àwọn ń jalè.
Mo mọ̀ ọ́ rí.
Àwọn ń jalè. Tí o bá jalè, wọ́n ṣe wá bá pẹ̀lú fọ́.
Ọlọ́run Ọlọ́run àjàrà ní
Ìyá Kúnlé.
Daddy,
fẹsẹ̀
Mo mọ̀ ọ́ rí,
daddy.
sí ẹjọ́ ẹjọ́.
wọ́n bẹ̀ mí ni.
Ó lè jẹ́ pé inú mọ́tò èrò ló wà kí wọ́n mú báwọn pẹ̀lú bọ́n. Ọmọ àlè ni ọ́ o, iṣẹ́ ọmọ tèmi o.
Màámi, ẹ má bínú sí mi.
Ọlọ́run, ìwọ nìkan lọ́ba o. Níbo mo ti rí yìí? Irú ọmọ tèmi bí ọ tí mo tọrọ lọ́wọ́ rẹ kọ́ lélẹ́yìí tó jókòó yìí o.
Sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run, sọ̀rọ̀ báyìí.
Orí mi o, orúkọ mi tẹ̀sán.
Mo ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má bínú.
Jọ, ìwọ náà máa tó máa bá rìn fọlọ́run bẹ́ẹ̀.
Káàbọ̀ jàre. Kí ṣe kojú rẹ̀ kọ́ lọ wáyìí.
Bá fi yẹn ti wúwo jù jàre.
Kéèrù kí wúwo jù nà rẹ̀ ṣòjù nù.
Tèmítọ́pẹ́, owó tí mo gbé sínú dúró òun dà?
Owó mi ìmọ̀ bí tẹ́ gbówó sí.
300,000 níjọ́ Friday mo kẹ́ gbé síbẹ̀. Pé kẹ́ gbé síbẹ̀ pé tó wá di Monday kẹ́ gbé lọ sí bank.
Mọ́mì, mo ti rántí níjọ́ Saturday tẹ́ wá yẹn, Níní Ọlá ló ti ṣọ́ọ̀bù.
Nínú ayé ti ṣọ́ọ̀bù, nínú ayé ti ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n ìwọ àti ẹjọ́ plan wo mi, ó yẹ lọ́wọ́ mi wá fún mi. Máa pẹ́ lọ́pàá ẹ̀ mo help nínú ọlá tẹ́lẹ̀ ni. Mo help ẹ̀ owó oṣù tí mo sọ fún ní ọlá ló fi ń bọ́ gbogbo family ẹ̀ náà fi ń jẹun. Ṣùgbọ́n mo fẹ́ help ẹ̀ dé kirikiri báyìí. Máa help gbogbo yín dé kirikiri. Ẹ̀ tí mo wèrè, máa ṣe wèrè fún ilé mi. Station ni máa gbé yín lọ.
Tèmi bá mi, mi mọ kankan pa ẹ̀, mi mọ bí tẹ́ gbówó sí i.
Ẹ máa gbó mi jáde.
Mo ní ẹjọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Mi mọ bí tẹ́ gbówó.
Hello.
Tèmi bá mi o.
Hello. Ẹ jọ̀ọ́, mo ní problem pẹ̀lú ṣọ́ọ̀bù mi. Mo fẹ́ arrest àwọn ọmọọṣẹ́ tí mo gbà sí ṣọ́ọ̀bù. Wọ́n ti fẹ́ pa, wọ́n fẹ́ báyé mi jẹ́. 300,000 ni wọ́n gbé mọ́ mi. Ọ̀rọ̀ ní sọ, ẹ má bàa mi sọ ní sùn mi láìkẹ́. Mi ò láìkẹ́. Mo gbọ́ fún ọjọ́ Friday. Ok, báńkì òdẹ̀ kìí sí Saturday. Ẹ tọ́jú owó ìsinú draw. Tó bá dẹ̀ di Monday kan lọ, mo dẹ̀ dé ṣọ́ọ̀bù sí mi bá mi bowó bẹ̀ mọ́ o. Mi ò bowó bẹ̀ mọ́. Ẹ bọ̀, ẹ ṣe bọ́ìsì méjì. Ẹ wá bá mi arrest wọn. Mo fẹ́ help wọn tẹ́lẹ̀ ni. Ọmọ tí ò níbi tí ò níran ni wọn. Ẹ ṣe, ẹ tí mo kankan. Má fojú yìí hàn màbo nínú ṣọ́ọ̀bù yìí. Mò ń ṣàánú ní ọlá, mò ń yọ kúrò nínú òṣì. Ó lóun fẹ́ padà sínú òṣì. Máa ṣe fún yín.
Àwọn náà, àgbẹ̀ tí wọ́n mọ nínú ọlá tó dé fi tiẹ̀ kó bá mi nínú ṣọ́ọ̀bù yìí, tó fi tiẹ̀ kó bá mi nínú ṣọ́ọ̀bù yìí.
Kúnlé, irú arékárẹ́ wo ló ṣe yìí?
Kò kí ṣe erékeré, kò kí ṣe erékeré, wàhálà ti wà.
Wàhálà kí ni?
Kí ló dé? Kí ló dé? Wàhálà ti wà, mo ti dáràn. Ibi tí mo ti ṣiṣẹ́, àwọn ọlọ́pàá bá dá mi dúró. Wọ́n ṣe dá mi dúró, wọ́n ní ṣe ni mo ní mọ́tò, mo sọ pé mi ni. Wọ́n ní ta ló wa mọ́tò, mo ṣe gbogbo nǹkan tó dá mi lóhùn, mo sọ pé mi ni, èmi ni, èmi ni.
Ṣé láńsẹ̀sì ò sí lọ́rùn?
Gbogbo mú dání, gbogbo nǹkan tó ń bèrè pátápátá ni mò ń dá wọn lóhùn. Àfìgbà tí wọ́n sọ pé ẹni tó wa mọ́tò lánàá, ó fi mọ́tò pààyàn.
Ọ̀pọ̀ wá ní òṣìṣẹ́ lánàá.
Wọ́n sọ pé mi ni wọ́n parí lọ.
Lójoojúmọ́ ìwọ sì ti sọ pé wọ́n ló wa mọ́tò lánàá.
Wọ́n sọ pé mi ni wọ́n wa mọ́tò.
Ṣé nǹkan ń ṣe orí ẹ ni? Ṣé wọ́n jáde lé ìlànà ni?
Ilé ló wà.
Ìjáde lé ṣe pé kọ́lé tètè ní mílẹ̀ ni wọ́n sọ pé mi ni.
Ìjọ olódò onírọ́ tó lè sọ fún ọ pé wọ́n kọ́ ló ṣiṣẹ́ lánàá. Irú rẹ̀ dàdé wo lélẹ̀?
Wọ́n lè sọ fún wọn tó pé mo ti sọ fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mi ni wọ́n wa mọ́tò mi tún lè sọ fún ọ pé bẹ́ẹ̀ kọ́ mọ́.
Irú kí irú kàtìkàtì wo ni? Ó sì pé wọ́n kọ́ ló ṣiṣẹ́ lánàá.
Àwọn pé.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ láti bo.
Ẹ káàsán. Láti tí òfin police station.
Ẹ máa kò jáde lánàá, ilé yìí ló wà lánàá títí lẹ fi ṣù, kò lọ ibi iṣẹ́.
Yeah. Bẹ́ẹ̀ ni mà, àwa náà gbọ́ wípé kò wá sí ibi iṣẹ́ lánàá. Bọ̀ tó bá dé station wa, á sọ ìdí àti ìtumọ̀ tí ó fi wá sí ibi iṣẹ́ àti bí ó ṣe jí owó ọ̀gá ẹ̀ gbé.
Owó ọ̀gá bíi báwo?
Owó ọ̀gá wo? Owó ọ̀gá rẹ̀ bò.
Kálẹ̀ kálẹ̀.
Sir, ẹ wo sir, ẹ má jẹ́ kí n fún yín ní godidi sàn. Ọ̀gá ibi iṣẹ́ ló pè wá wípé Níníọlá gbé 300,000 nínú ṣọ́ọ̀bù. Guy, arrest her.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́.
Níníọlá, you are under arrest. Nǹkan tá a kò fẹ́ sìn ni pé kò cooperate pẹ̀lú wa, kò dẹ̀ tẹ̀lé wa dàgọ́ wa.
Jọ̀wọ́.
Màá búlẹ̀ sẹ́ o. Ṣé sókè jọ?
Màámi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ Oya, má sókè jọ, má.
Dídé, dídé.
Má fìbọn fọ́ orí ẹ̀.
Ṣé ẹ jẹ́ kí n tẹ̀lé yín?
Ẹ padà.
Mo dára ọ̀rọ̀ àdúgbò ẹgbà mi o. Jẹ́ tèmi bá mi. Inú ìta tó sọ yìí. Bàbá ní ọlọ́wọ́ ayé mi ló dé. Ayé mi o. Bàbá nílé ọlá. Ẹ ń wòran ni. Ẹ ń wòran ni. Ọ̀rọ̀ dé o.
Wọ́n ẹ̀ ń bọ̀, èmi ọ̀nà bá ń police station.
Ẹ wà.
Iṣẹ́ tí
Ẹ máa dúró.
Owó. Iṣẹ́ tí máa sọ funfun tó fi kọ́ abẹ́ òbí ó máa ṣe a ò ní jáyé aláyé a ò gbà ó, a ó máa gbà ó. Ọ̀nà títí kò sọ́nà mọ́.
Grandma, ẹ pẹ̀lẹ́, báwo wà lára yín báyìí?
Ó balẹ̀.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run yóò fún yín lálàáfíà. Lágbára Ọlọ́run ara yín yóò yá. Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi, ọmọ kúkú tọ́jú ìwọ náà.
Síbẹ̀síbẹ̀
Àmín,
Ọ̀rọ̀ ọmọ sì kẹ́ rẹ o.
àmín, àmín, àmín.
Lẹ́yìn rẹ ò sì ní síwájú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ grandma. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ grandma, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ó wá rí ọ̀rọ̀ rẹ̀ mú. Bá ń wá rẹ̀ mú. Ọba wá kan. Àwọn aṣọ tí mo ti ní ọba fọṣọ ti bá wọn.
Gbogbo ẹ̀ ni mo ti fọ pátá.
Ó sì ti tún gbogbo ilé ṣe.
Mo ti tún ilé ṣe, kódà mo tún ti pọn gbogbo omi sínú ilé. Ẹ pẹ̀lẹ́ grandma.
Ó ṣeun ọ̀kadì. Orí àwọn bàbá bàbá mi ni wọ́n ti jókòó tì mí ààyè. Látẹ̀kọ̀ àjọ sọ̀rọ̀, àjọ ń dọ̀wẹ́kẹ̀.
Grandma, ẹ níbi kankan lọ, lágbára Ọlọ́run yóò fún yín ní àlàáfíà.
Ó dáa.
Grandma, ṣé kí n bá yín rò òkèlè ni àbí ẹ̀kọ lẹ́wọ̀n?
Òkèlè ò lè lọ lẹ́nu mi. Bọ́ bá bá ń pò kọ́, tọ́sọ̀ tẹ̀rẹ́rẹ́.
Ẹ̀kọ.
Àmọ́
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ grandma.
ọ̀rọ̀ rẹ̀ mú yìí, òun náà ni. Káràmù sí ọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ grandma, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe àkóso bọ́ta, ẹ bọ́ta. Ẹ kí ló ní báyìí, kí ló dé bọ̀? Kí lè bẹ́ mi fún? Kí lè bẹ́ mi fún? Ẹ kó sí bọ́ta. Kí ló dé ọmọ olè olè? Ojú òtí ẹ tún bọ̀, ẹ tún bọ̀, ẹ fẹ́ kó mi, ẹ fẹ́ kó mi, ẹ máa lọ, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́.
Ẹ̀wọ̀n ọmọ mi tẹ̀mí ò kí ń jalè.
Ẹ
Ṣé ní bí ẹ ṣe wò wá yìí, apọ́láṣọ máa jalè ní wa.
ó lè ní akọ́lá ṣèwádìí ní ìtò kóńkọ́ ó kó wá fún yín 300,000 sójà ọmọdé owó.
Jọ.
Ẹ wo ó tí mo fẹ́ gbọ́ ní kẹ́ kó mi láyé báyìí. Tẹ́ ẹ bá kó 300,000 láyé báyìí, ẹ má wọnú kọ́pà dìmọ̀. Tẹ́ bá tún débi, tí ẹ bá débi, màá ṣó yín ní mẹ́tàlá. Ó yẹ kó ṣùgbọ́n ta ẹ gate man wà ń bí náà. Wọ́n lọ sí wọ́n máa sákẹ́ o, máa sákẹ́ o. Wọ́n ti yẹ ìlànà mi fẹ́ ni wọ́n gbà ẹ̀ mọ́. Tí ẹ bá kó owó mi lábẹ́ kan fi hàn báyìí kọ́ wọnú kọ́pà dìmọ̀. Ó yẹ ẹ bọ́ta, ẹ bọ́ta, ó lè yọ ó lè yọ ó yá ó yá ó yá ó yá ó yá bọ́ọ̀nù wọn síta.
Wọ́n ní kẹ́ bọ́ síta.
Wọ́n ní kẹ́ bọ́ síta, ṣé wà láàánú?
Ẹ wo èmi ò kí n fa wàhálà mi ò
Mo ní ẹ bọ́ta, máa bára àdúgbò lè ní wá nù ilé o.
Ẹ wo, mo ń ṣàlàyé fún yín náà ni. Ẹ wo, ọmọ mi ò jalè ní.
Ẹ dúró, ẹ wò, èmi ò ní yà nílé. Màá wọ́ yín. Màá wọ́ yín. Àwọn oníkẹ́ jáde.
Ṣé tí wọ́n fẹ́ kọ́ yòókù mọ́?
Alábàjẹ́ ní kékeré a máa yanjú.
Wọ́n ní kẹ́ bọ́ síta. Ṣé bẹ́ẹ̀ ni ariwo lè lé lórí ni? Àwọn ẹ bọ́ síta jáde.
Ìdààmú tó mú ya tí bàbá ṣe bóun ló padà dógùn délé fọ́mọ. Ó di ìlà ìró ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ò wá ò ní jìyà láyé wa o.
Àlàáfíà fún yín o, ìyá wa. Ẹ ra mà. Ìyá wa, ẹ má bínú o. Bí mo ṣe ń kọjá lọ, ẹ̀mí mímọ́ Ọlọ́run rán mi sí yín. Ó ní ẹlẹ́ṣẹ̀ kan wà ní ìkí ayín tí ò mọ̀ nípa ẹ̀ṣẹ̀ tó ṣe ìránṣẹ́ kan. Ẹ̀mí mímọ́ ní pé kẹ́ lọ tú sílẹ̀ torí pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹ̀mí mímọ́ ní kẹ́ lọ tú sílẹ̀ torí pé òun fúnra rẹ̀ ogun ìdílé ń jà bọ̀ láti ilé. Ìyá wa, àlàáfíà fún yín.
Ẹ ṣe.
Yes ma.
Ẹ wá.
Wọ́n rò pé wọ́n rò sọ pé yẹ kí n ṣomi ọbẹ̀ o. A ò ní jìyà láyé wa o. Àmì ẹ̀ṣẹ̀ àkísà tí ló gbà rè kó tó padà dá kísà o. Iṣẹ́ náà ni o wa ò ní jìyà láyé wa o. Ó màmá ga ọ̀rọ̀ wa nù ṣẹ̀mí o. Ìyá ìyá oníyà lọ́dẹ̀dẹ̀ wa o. Àmì ẹ̀ṣẹ̀ òṣì oníyà nílé wa nílé àwa o. Iṣẹ́ tí náà níbi ẹni dàgé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi kọ́ abẹ́ òní. Ó máa ṣe a ò ní jayé aláyé. A ò ní jayé Bá ń tọpasẹ̀ ọ̀nà lọ tọ̀nà bá wà pín tí kò sọ̀nà mọ́. Ẹgbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ̀nà ní.
Ẹlòmíì ìdájú ṣá, mo ní kó ta gbé gàrí kan fún mi. Ó wá lóun ò lè ta pé lájì lòún lè ta. Ìlàjì náà àwọn mẹ́rin mẹ́rin, ìgbà mẹ́rin la máa fi jẹ̀làjì tán torí Ọlọ́run.
Ajá ló lọ sùn lọ sí kò ní já
Ẹ káàbọ̀. Báwo ni ibi tẹ́ ẹ lọ?
O ibi tí mo lọ rárá dáná sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ gidi kankan lẹ́nu o.
Dáadáa bí báwo? Ẹ ṣàlàyé fún wọn dáadáa lọ́hùn.
Náà mò ń sọ fún ọmọ lọ́rọ̀ kọ̀rọ̀ ni wọ́n sọ lọ́hùn.
Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ló ń sọ?
Ìwọ ọmọbìnrin, kí ló dé gan rí? Ṣé nígbà tí mo bá para mi fún ọ tí mo fẹ̀mí mi lé ọ lọ ló tó mọ̀ pé adìẹ mi ńlá àgbo ìyẹn ni òjá mọ̀.
Irọ́! Mo ní àṣà ní ọ̀rọ̀ kọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ kọ̀rọ̀ tó sọ ẹ gangan ní kẹ́ ẹ sọ fún mi. Àṣà ní kan tó sọ.
Nígbà sọ́dọ̀ mo ní dáadáa ní ọ̀sán rẹ̀. Wo fimilẹ̀ o, fimilẹ̀ o.
Ẹ máa gbọ́ kan tọmọkùnrin yìí sọ. Kò dá mi lójú kò lọ ibi tí wọ́n ní kò lọ. Ó lọ. Tó bá lọ ní òní sọ̀kan tó sọ yẹn.
Iṣẹ́ tí dání bí ẹni dàgé, iṣẹ́ tí máa ṣọ funfun tó fi bọ́, abẹ́ òbí ó máa ṣe, a ò ní jáyé aláyé. A ó ga ọ́, a ó máa ga ọ́. Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀tún wọ̀tún, wọ́n fòsì wòsì, ṣèbóyẹ kọ́ wọ́n mọ́ ìtẹ̀ lánìí. Síbẹ̀síbẹ̀ pàbó ló ń já sí o. Ẹ wá wá mi àmọ́ tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dábì dúró. Ó mà ṣe o. Ìyá kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa. Ẹni dàgé iṣẹ́ tí máa ṣọ funfun tó fi bọ́ abẹ́ òbí ó máa ṣe a ò ní jáyé aláyé. A ó ga ọ́. Ó màmá ga ọ̀ wà nù ṣẹ̀mí ọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá. Àmì ẹ̀ṣẹ̀ òṣì oníyá nílé wa nílé àwa. Iṣẹ́ tí dání bí ẹni dàgé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi bọ́. Ó máa ṣe a ò ní Bá ń tọpasẹ̀ ọ̀nà lọ tọ̀nà bá wá pín tí kò sọ̀nà mọ́. Ẹ̀gbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ̀nà ní. Ẹ̀yin máa mà ga o. Níbo ni ibi tí ń wá? Àjálù lọ́tún lọ́sì kò ní jálù wá o. Bẹ́rù ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o? Onídàádáwọ̀ onídàádúró kíbi kò dẹ̀yìn ọ̀.
Láì ṣẹ̀, láì wẹ̀, tí mo wá jíjẹ àti mú mi lọ, ó wá ṣe mí ń gà. Ọlọ́run á dá ẹ lẹ́jọ́ o. Ọlọ́run á dá ẹ lẹ́jọ́ o.
Onídàádáwọ̀ onídàádúró kíbi kò dẹ̀yìn ọ̀ máa ń ga ọ́, ó sọ lọ́kàn mi kọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá o. Oníyá lọ́dẹ̀dẹ̀ wá. Òṣì oníyá lọ́dẹ̀dẹ̀ wá. Àwa o. Iṣẹ́ tí dání bí ẹni dàgbé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi pọ́n abẹ́ òbí. Ó máa ṣe a ò ní jáyé aláyé. A ó ga ọ́, a ó máa ga ọ́. Bàbá ń tọpasẹ̀ ọ̀nà lọ tọ̀nà bá wà pín tí kò sọ̀nà mọ́. Ẹ̀gbọ́n ta la máa ké pè láyé mi tó lè fọ̀nà ní. Síbẹ̀síbẹ̀ pàbó ló ń já sí o. Ẹ wá wá mi àná tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dábì dúró. Ó mà ṣe o. Ìyá kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa mú yangàn. Ànúṣe mi ọ̀. Ìyá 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 náà ìyá lọ́dẹ̀dẹ̀ wá o. Ẹ bá mi ṣàmì lọ́kùnrin lóbìnrin. Oníyá nílé oníyá nílé wa. Iṣẹ́ tí yá nílé wa. Tí dání iṣẹ́ tí yá nílé wa. Bẹ́rù ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o? Onídàádáwọ̀ onídàádúró kíbi kò dẹ̀yìn ọ̀ máa ń ga ọ́, ó sọ lọ́gbọ̀n mi kọ́. Òkun ní bá ọjà ìyàn láyé òwe. Ká má jìyà jìyà, ká má sọ̀nà ní kéré. Ohun tí ó dá kò má dá mà ní láyé gbà ó. Á ní ìjìyà ọ̀ṣẹ́ rí gbẹ̀yìn o.
Sọlọkùnrin kọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá o. Òṣì òṣì oníyá nílé àwa o. Iṣẹ́ tí dání bí ẹni dàgé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi bọ́. Abẹ́ òní ó máa ṣe. Onídàádáwọ̀ oníyá kíbi kó dẹ̀yìn ọ̀ àmọ́ máa ga ọ́. Ó sọ lọ́kùnrin kọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá o. Òṣì òṣì oníyá nílé àwa o. Iṣẹ́ tí dání bí ẹni dàgé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi bọ́. Abẹ́ òní ó máa ṣe. A ò ní jayé aláyé. A ò ga ọ́, a ó máa ga ọ́. Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀tún wọ́n tún, wọ́n fòsì wòsì, ṣe bóyá ẹ̀kọ́ wọn mọ́ ìtẹ̀ lánìí. Síbẹ̀síbẹ̀ pàbó ló ń já sí o. Ẹ wá wá mi àmọ́ tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dá mi dúró. Ó mà ṣe o. Ìyá kì í ṣomi ọbẹ̀ tálẹ̀ máa mú yangàn. Àtúnṣe bí ọ́. Ìyá, ìyá, ìyá náà yá.
Daddy, ẹ wá kìlọ̀ fún yín ní ọlá o, ó tún ti bẹ̀rẹ̀. Ẹ wá kìlọ̀ fún yín ní owó tó wà nílé ló ti gbé tó tóun nìkan fẹ́ dá.
Kúnlé. Ìwọ lè máa ń fariwo sọ̀rọ̀ tí ẹni. Ìwọ láriwo wèrè, sọmọ kékeré ni ọ ni.
Mo wá ní jẹun ni.
Tó ti ẹ tó ti Má fọwọ́ sí bẹ́ẹ̀ lójú àná.
Mo ní jẹun. Má nà ọmọ mi o, má nà ọmọ mi o, má nà ọmọ mi, kí ló dé?
Kúnlé.
Mo wá ní jẹun ni.
Ẹ wá bí daddy mi ṣe òun nìkan lẹ́bí mi.
Eléyìí náà pọ̀ jù fún wọn. Eléyìí náà pọ̀ jù fún wọn. Wo pín gàrí méjì kó mú, àmọ́ kẹ́ gbé yòókù pamọ́, àwọn ò jẹun lálẹ́.
Kéré òun ò ní jẹ.
Ọkùnrin ni kó ronú.
Ẹ jẹ́ ó jẹun.
Lọ mú kí á fún yàrá kí n dá
Ó má jẹ kankan ní ìsìn o, á jẹun lálẹ́ o.
Mo ṣe máa mi lè tó ó lè fàkì àpáta bí ẹ.
Tàbá tàbá, èjì nàdá ra. Ebi ń pa mí, ebi ń pa mọ̀ yìí. Ọ̀ní, ẹ fún mi gàrí kí n mu.
Wá sóríde, wá sóríde.
Wọ́n bísí já gàrí méjì kí níní ó mú dájì kó kó dájì.
Torí kí ni àwọn ò ní jẹun fún mi.
Gbọ́ fóbìnrin.
Ẹgbẹ́ fi
Àwọn jẹ nǹkan mi. Bísí.
Ẹ̀rọ yóò kó máa pàtì ẹ̀ lọ.
Irọ́ àmọ̀ bọ̀ sọ̀rọ̀. Níní ọlá, má bọ́ wá kíyà rẹ̀ pín gàrí méjì ká fún obìnrin náà.
Ọ̀ní, nǹkan tó wá sọ, ó ní nǹkan tó yẹ kó ti ṣe tó ṣe láti jọ. Ọ̀ní, lọ́wọ́ ṣúgà onígun mẹ́rin kó wá fi sígun ilé rẹ̀. Láàrin wákàtí kan, ìràwọ̀ pọ̀ wá ní bàbí. Kí wà táwọn ẹbí rẹ̀ kẹ wá kúnlẹ̀, kẹ wá rògbà yíká, kẹ wá máa sọ pé Olúwa dáyé mi o. Kí lọ́wọ́, kí kọ́lé, kí lálẹ́. Ọ̀rẹ́ bá dàgbà. Kí lọ́wọ́, kí kọ́lé,
Gàrí o, gàrí o, gàrí mọ́ ni.
Kí lálẹ́.
Nígbà tí má dàgbà yẹn wò. Má dàgbà yẹn.
Wá bá mi bomi wá.
Mo ṣe bẹ́ẹ̀ ń bá wa fọkàn gbé ọ. Mo ṣe bẹ́ẹ̀ ń dẹ̀ ń wòye ọ. Àmọ́ kí ló ń bẹ níbi ọ̀rọ̀ yìí tó ta kókó? Kí ló ń bẹ níbẹ̀ tó mú ya lọ́wọ́? Ìyà tó ń ná ní làlàyé rẹ́ni tó ń ná ní. Ọlọ́run nìkan ló lè kọ́ níyọ nígbẹ̀yìn o. Ìyà ò dá. Ìyá ìyá oníyà lọ́dẹ̀dẹ̀ wá. Àmì ẹ̀ṣẹ̀ òṣì oníyà nílé wa nílé àwa.
Ọkọ mi, olówó orí mi,
Iṣẹ́ tí náà ní
Ọmọ olókùn ẹ̀sìn Ìbàdàn tí bolókùn ẹ̀sìn Ọ̀yọ́ ló jẹ́ láti jọ ẹ̀. N ò gbọ́ wá, n ò gbọ́rìn wá, tó dáa bẹ́ẹ̀. Mo kú ni, mo rùn ni, kò tiẹ̀ wá wẹ́yìn mi wò. Dákun, ṣé ká mo sì fún ọ ni? Àbí kí ni mo ṣe fún ọ tó fi wá ń sá fún mi? Kí mo ṣe fún ọ tó fi wá ń sá fún mi?
Ìyá mi, ìyá mi, ẹ má bínú. Èmi náà kọ́ ìjì ayé ni, ìjì ayé ní ń jà mí kiri. Ó tó wù mí náà ni pé kí n jáde nílé, kí n ṣiṣẹ́ ajé, kí n lè rí nǹkan mú wálé. Àmọ́ bọ́lọ́run ṣe kádàrá, gbogbo ẹ̀ náà orí ikọ̀ ló já sí fún mi. Àṣeṣeṣe kò ka, alùlùlù kò gbó, afáfá kò tó náà ni. Ewé ata òtátájì mò ń bá kiri. Yóò tì mí rí ṣe wálé. Ìyá mi.
Èmi wá ọ̀yà lẹ́kọ̀ọ́ lèrè. Ṣégbà tí n tiẹ̀ mọ ìyàwó rẹ̀ ní àbá àwọn ọmọ gọlọtọ gọlọtọ yìí. Bàbá bùkún ọ, ó dá kò burú o, kò burú. Ṣé ọkọ mi, mo ṣeun, ọkọ mi, ẹ̀ǹdẹ́. Àmọ́ tó wá jẹ́ ntẹ́kọ̀ Èkó létí kò ju ọ̀rọ̀ àwọn èèbó kan tí wọ́n wá abúlé tí wọ́n ní wọ́n ń gbé kíní ẹlẹ́rọ àgbéká ń kí wọ́n bá ní tó orí ilẹ̀ bàbá rẹ o, ibẹ̀ làwọn ó lò, àwọn ó yà lò fúngbà díẹ̀.
Rárá, kò lè sáàyè. Mélòó gangan nílẹ̀ tí bá mi filẹ̀ náà tẹ́nìkan tún wá yá? Rárá, kò sọ́nà ń bẹ̀.
Nígbà wọn ò wá jẹ́ ń sinmi, bí wọ́n ṣe ń wá láàárọ̀ wọ́n ń wá lọ́sàn-án, wọn ò jẹ́ ń sinmi nì. Nígbà wá lọ́lọ́rọ̀ owó nú, ọ̀wá gbégbé ọwọ́ rẹ̀ á. Èyí tí wọ́n gbé á nì.
Ojú ń dùn mí.
Mo lérò pé ẹ fẹ́ kà tẹ́lẹ̀ ni.
Nǹkan ṣe ọ̀kan tó kà. Ibi ọ̀rọ̀ olólówó dè ní kọ́ lọ, ìyẹn ní kọ́ kọ́kọ́ wò.
Daddy, ìròyìn ayọ̀ ni o. Wọ́n ní àwọn kan fẹ́ ya ilẹ̀ bàbá yín tó ti di titi yín báyìí fún 40 years.
40 ọdún.
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ máa fún yín ní ₦200 million.
Yẹ́ Olúwa ṣe o. Wà á jókòó náà. Màmí à tó àtìlá. Tí ẹ ní sùúrù ọmọ yìí yá.
Bí ọba ti gbà.
Kúnlẹ̀, kúnlẹ̀.
Jókòó, jókòó.
Bẹ́ẹ̀ wọ́n rí ọmọ.
Jókòó bá mi kúnlẹ̀.
Bí ọba ti ní gbà kí wọ́n tètè wá gbé nǹkan wọn.
Ìyá mi, mo ń bọ̀ lọ. Kúnlẹ̀, ilẹ̀ ìwò.
Ilẹ̀ daddy yín tó ti di ayé. Ó tún wá sọ wípé ṣe rí 40 years tí wọ́n fẹ́ fi lóye, tí wọ́n bá ti lo 40 years yẹn tán, ẹ ní right láti tún jọ jókòó pẹ̀lú wọn kẹjọ sọ̀rọ̀ pé ẹ tún fẹ́ gbélé yẹn lẹ̀ fún another 40 years. Tẹ́ bá sọ pé 200 million tí wọ́n fẹ́ gbélé sí yẹn kò tó yín, wọ́n máa gbà náà ni o. Nǹkan tẹ̀yìn kàn ní láti ṣe é sí ni pé kẹ́ lọ wá lọ́ọ̀yà, kẹ́ dẹ̀ kó gbogbo òwe tí ó back ilẹ̀ yẹn tó back ẹ̀ up, kẹ́ kó lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà, kẹ́yìn àti lọ́ọ̀yà jọ lọ sí ọ́fíìsì wọn, kẹ́ lọ gbowó.
Ọlọ́run o, Ọlọ́run, ìwọ nìkan mọ̀ lọ́rọ̀ ayé yìí.
Kí ló tún dé nísìn? Ẹ wò bí ìwé wọn bá ti dá, kẹ́ ẹ yá dá padà fún ọ o, tàbí kẹ́ ẹ dáná sun. Kẹ́ ẹ dáná sun ni o.
Ìyá mi, ìyá mi, Ọlọ́run ní ń pa mí lẹ́kùn. Ọlọ́run ní ń pa mí lẹ́kùn. Ìyá mi, látijọ́ tí mo ti jáde nínú ilé, tí mo fi bí Kúnlé àtàbúrò rẹ̀, tí mo fi fẹ́ ìyá wọn, oúnjẹ àárọ̀ bàtọ̀ sọnù mi rí.
Orí mi o.
Ìdààmú mo ń bá kiri. Àṣẹ yóò wù ọmọ ní ọ̀rọ̀ Ọlọ́run. Àṣé mo fi ọ̀rọ̀ mi lẹ̀ ńlé ni mò ń tàràkà lájò.
Àṣàyé aláyé ni mò ń gbé.
A ò ní jìyà láyé wa o.
Ìyá Kúnlé, ijó la ṣe ti bí oníṣúgà tán ní káfíńrà, ijó la ṣiṣẹ́ náà. Ṣé ṣúgà tá a lò gan ṣó lè pé 20 naira? Tọ́lọ́run wá ṣoore 200 naira náà ni mo wí, 200 million, 200 million náà mo wí. Ọlọ́run, 200 million náà mo sọ.
200 million lẹ́sẹ̀.
Ọlọ́run, àṣeyọ̀wò ọmọ ni ọ́. Ládùúrú ìdààmú ayé tó jẹ́ rí, ayé ò tiẹ̀ gbàgbé mi àtẹ́bí mi.
Àṣà máa báṣọ ìyà kúrò lára. Àṣà máa báṣọ ọ̀ṣẹ́ kúrò lára. Ọlọ́run wo ló wà? Ṣe yóò wẹ́ mà níwọ̀ Ọlọ́run ọba o.
Ọlọ́run, gbogbo àwọn tó ń gbé ayé aláyé, ó sì dákun kò mú òkú lúrúkọ ayé aláyé tó gbé yìí, kò fi wọ́n sáàyè tó dá. Àṣẹ ayé aláyé ni mò ń gbé látijọ́ ìwá. Kúnlé 200 million owó wa ní kì í ṣe pé owó ni wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ti kọ́ sínú ìwé rẹ̀ lẹ́yìn ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́run, Ọlọ́run ṣé o.
Bẹ́wúrẹ́ ní bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́.
Ìyá mi, ẹ má bínú, ẹ má bínú.
Ilẹ̀kùn tó ṣí sílé tó ṣí síta, ta ló máa tilẹ̀kùn mọ́ bí o?
Ìyá Kúnlé.
Onídàádáwọ̀ onídàádúró kíbi kò dẹ̀yìn ọ̀ máa ń ga ọ́, ó sọ lọ́kàn mi kọ́. Ìyá ìyá oníyá lọ́dẹ̀dẹ̀ wá o. Oníyá lọ́dẹ̀dẹ̀ wá. Òṣì oníyá nílé àwa o. Iṣẹ́ tí dání bí ẹni dàgbé. Iṣẹ́ tí máa ṣọ funfun tó fi pọ́n. Abẹ́ òbí ó máa ṣe. A ò ní jáyé aláyé. A ó ga ọ́. A ó máa ga ọ́. Ọ̀nà títí kò sọ́nà mọ́. Wọ́n fọ̀tún wọ́n tún wọ́n fòsì wòsì ṣèbóyẹ kọ́ wọ́n mọ́ ìtẹ̀ lánìí. Síbẹ̀síbẹ̀ pàbó ló ń yá sí o. Ẹ wá wá mi àmọ́ tó ń sunkún tọ̀sán tòru wíwẹ́ kọ́ lè dá. Ó mà ṣe o, Ọlọ́run jọ̀wọ́ dábì dúró. Ó mà ṣe o. Ìyá kì í ṣomi ọbẹ̀ tá lè máa mú yangàn. Ànúṣe mi ọ̀. Ìyá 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 náà ìyá lọ́dẹ̀dẹ̀ wá o. Ẹ bá mi ṣàmì lọ́kùnrin lóbìnrin. Oníyá nílé oníyá nílé wa. Iṣẹ́ tí dá nílé wa. Ẹni dàgbé. Tí dá nílé iṣẹ́ tí máa